Mo rí bá mojú bá bàbá mi tó gbé bí mi lọ́mọ, Dámilọ́lá Àjọkẹ́ Adé, eléèlé ní July 20, 2022. Ó tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Wàá máa lọ́rẹ́, wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. Ṣebí wọ́n lẹni tọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáyà ẹni, ṣebí yóò jalè ẹni. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Dámilọ́lá Àjọkẹ́ Adé, ajé tí ń gbére pàdé olókun, má ṣe gbére pàdé olókun, kó wá gbére pàdé olúwa. Dámilọ́lá, ajé, ajé, ajé tí ń gbére pàdé ọlọ́ṣà, kó má ṣe gbére pàdé ọlọ́ṣà mọ́, kó wá gbére pàdé Dámilọ́lá Àjọkẹ́ Adé. Ṣebí ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ òòṣà, ṣebí ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Dámilọ́lá Àjọkẹ́ Adé, dákun, tán bá níta lónìí máa gé ọ̀tá lónìí máa gé ọ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ṣebí ọ̀rẹ́ rẹ Crown Value látinú ẹgbẹ́ Relationship Things, òun ló ní kí n máa kí Dámilọ́lá Àjọkẹ́ Adé fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Onílágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba, ó ní ojú tó máa lé ní ojúmọ́ ọlá, ojúmọ́ àlàáfíà, ìgbéga, ìdẹ̀lọ́rùn kó máa jẹ́ tìrẹ láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ, Dámilọ́lá Àjọkẹ́ Adé. Ó yá, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ ní ìlú Ọ̀ṣun. Ìwọ lọmọ aláké máa jó, mo ní ojógbà ẹ̀dùn má máa jógbà ẹ̀kọ́. Máa gbóhùn lẹ́nu mi ò jàre, nítorí ẹrú ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ, kó o bá lè sin bàbá rẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ìwọ lọmọ òsílẹ̀kùn palẹ̀kùdé lóríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ìwọ lọmọ olúgbọ́n jọbí. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọ mòmù wómú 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 ní oríkì ilé bàbá rẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Èyí tí ò bá ké abòrò lọ́nà ni. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ìwọ lọmọ òru là ń ṣèkà. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọ bàádùn, ọmọ bàádùn dúdú lẹ̀ gbọ́, pupa làbúrò gbogbo wọn. Ọmọ tókùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáyà ẹni, ṣebí yóò jalè ẹni. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Dámilọ́lá Àjọkẹ́ Adé, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.